Nigeria government, ẹ jọ̀ọ́, a máa bẹ̀ yín náà ni. A mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, pàápàá lórí àwọn ọmọ iléèwé àti principal tí wọ́n mú. Ẹ wò gbà tí wọ́n ti fi wọ́n síbẹ̀ yẹn, irú túwo la mọ̀ tí wọ́n fi wọ́n pa. Ẹ gbọ́rọ̀ tí principal yìí sọ.
Come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn ò tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ ọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandan dandan ká mọ́ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you. Don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ kẹrìnlélí.
Wọ́n ní ká ẹ jọ̀ọ́, pé àwọn ò sọ̀rọ̀ nípa Sharia law, àwọn ò sọ̀rọ̀ nípa nǹkan kan, pé àwọn tó ń mú, pé bóyá àwọn kan tí wọ́n mú nínú àwọn kán bá wọn fi wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló ń tan ẹnìkan? Ta ló ń tàn wá gan Nàìjíríà? Àwọn wo gangan náà wọn people yìí? Ẹ má sì gbàgbé pé ọ̀sẹ̀ tó lọ yìí, òun ni wọ́n ní wọ́n mú àwọn kan tó já sí pé wọ́n ń bá wọn bandits kọ ohun tó ń kọ, wọ́n bá wọn ṣe gbá, wọ́n bá wọn ṣàwo. Ẹ jọ̀ọ́, àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ yìí, bá wa gbé wọn jáde, ẹ bá wa gbé wọn jáde. Ẹ wo, òjò ló ń rọ̀ yìí, òòrùn ń ràn, àmọ́rú tútọ́ tó ń fi wọ́n pa ń bẹ̀. Ẹ wo principal yìí, ẹ wo tí ìyá yìí kù nínú igbó. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, abẹ́yìn ni àṣàkọ. Ìyà tó ń jẹ àwọn people yìí pọ̀. Ẹ má jẹ́ kó máa jẹ ìyà ìmọ̀dí, ẹ má jẹ́ kó máa jẹ ìyà ìmọ̀dí. Tó bá já sí pé àwọn kan náà ni wọ́n ń lo eléyìí, wá wá wọn síta, ẹ bá wa wá wọn síta. Gbogbo àwa tá a dẹ̀ wà lórí social media náà, kì í ṣe gbogbo ohun tá a bá rí náà la máa gbé síta. For the meantime, ẹ jọ, Mò ń sọ níjó ní pé ẹ àmú eléyìí, ẹ sáré fídíò ẹ, ẹ mú tọ̀hún, ẹ fídíò ẹ. Ẹ ní ìdí fídíò mọ́ pé ẹ mú yàn kan, ẹ máa fídíò ẹ. Ẹ à ní ìdí àti rí pé ẹ mú bí ẹ mú wọn kan lágbájá, ẹ mú wọn kan tàmẹ̀dọ́, à ní ìdí ẹ̀. Ẹ bá mú wọn, ẹ mú wọn lọ bí tó yẹ kẹ́ ẹ mú wọn lọ. Ẹ̀tọ́ tó bá tọ́ kọ́ fún wọn, kọ́ fún wọn bẹ̀. Ó sọ̀jú ká máa ṣó wọn lọ bẹ́ẹ̀ tí ń ṣó wọn yẹn. Àwọn people yà á máa rí nínú igbó, á dẹ̀ tún máa tá. Báwo la ṣe mọ̀ tí wọ́n ṣe ń gbọ́ information? Báwo la ṣe mọ̀ tán ṣe ń gbọ́ information? Lèmi ṣe sọ fún gbogbo wa pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gbogbo wa ní láti fọwọ́sowọ́pọ̀ báyìí. Ogun tá a gbọ́dọ̀ jọ jà ní. Tẹ bá mú yàn, ẹ má ṣe fídíò mọ́, à nídìí fídíò kankan lórí social media mọ́. Anybody tẹ bá ti mú nú wọn, ẹ̀tọ́ tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe fún. Tá a bá ń ṣe léyìí, ẹ rí wípé gbogbo àwọn people yìí, wọn ò ní máa rí information. Gba tá a bá ti jáde, wọ́n mú lágbájá bì kan, wọ́n mú tàmẹ̀dún bì kan, yóò tún máa kó bá wọn tí wọ́n mú lọ́hùn yẹn, yóò máa kó bá wọn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jọ̀ọ́, abẹ́yín ni ẹ̀yin ìjọba wa. Ọlọ́run yóò sì fún yín ṣe pẹ̀lú ògo tọlọ́hun. Gbogbo àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, lágbára Ọlọ́run, ìnira ò ní kàn wá, àsì ní rí bànújẹ́. Ẹ jẹ́ ká jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kájọ ja ogun yìí lájàyè. Ọlọ́run dẹ̀ ní dójú àdúrà tiwa pẹ̀lú ògo tọlọ́run. Bí irọ́ ni wọ́n ń pa, bóòtọ́ ni. Ṣé wúmà yìí pẹ̀lú bó ti ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àjọ bira wa léèrè. Ẹ ti rí i pé ìsọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù ni, sọ̀rọ̀ pẹ̀lú inúfo àyàfo ni. Torí ẹ̀ la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí social media, ẹ ṣọ́ ohun tẹ́ ẹ máa sọ. Ìṣe gbogbo ẹ̀ náà máa ṣe fótó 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 fótó, gbogbo ìṣe gbogbo ẹ̀. Ọlọ́run kó jọ kó dúró tiwa. Gbogbo ẹ̀yin bloggers, ẹ òfin ṣẹ̀ríà ní kinní kan, òfin ká ní kinní kan, gbogbo all these things, ẹ ní ìdí ẹ̀ mọ́. Wọ́n ti sọ ohun tó hàn demand. Ẹ̀yin ẹ wá wò pé ok, irú eré wo la fẹ́ sá? Ìyẹn ló kù wá kù. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé àti gbogbo ẹ̀yin tó já sí pé ọ̀rọ̀ kàn, ẹ̀yin senator wa, ọ̀rọ̀ kan gbogbo yín náà. Iṣẹ́ tẹ bá máa ṣe, ipá tẹ bá máa sà, ká lè tètè rí àwọn ọmọ wa yìí gbà, ká lè tètè rí ìyá wa yìí gbà. Ẹni tó lọ kẹ́kọ̀ọ́ níléèwé láti lè fi máa tan ìmọ́lẹ̀ sórí àwọn ọmọ tí wọ́n mú. Ẹ wo orú mathematics teacher tí wọ́n pa. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní dójú àdúrà tiwa.